Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2022. Ìròyìn àgbáyé la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Àbíọ́dún. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò fún àwọn ọmọ oyè sípò mínísítà. Ìjọba àpapọ̀ ti gba agbẹjọ́rò fún Ike Ekweremadu. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ kíndìnrín, Ekweremadu ti sọ̀rọ̀ jáde. Èèyàn púpọ̀ ti sọ ẹ̀mí rẹ̀ nù tí àwọn kan sì ṣèṣe látàrí ìkọlù kan èyí tó wáyé ní ìpínlẹ̀ kan. Igbákejì gómìnà Ọ̀yọ́ ti wọ́ àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún relé ẹjọ́. Ọlọ́pàá ti pa àwọn agbébọn méjì ní ìpínlẹ̀ Anambra. Ọmọ obìnrin méjì pẹ̀lú àwọn mẹ́ta kan ni wọ́n jóná nínú ìjàmbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ilẹ̀ òkèèrè: European Union ti ṣèlérí láti ṣiṣẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà lórí ohun àmúṣagbára. Ìròyìn aré ìdárayá: Agbábọ́ọ̀lù Silva fẹ́ kí ikọ̀ Chelsea ra Neymar. Láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn náà tẹ́yìn náà ti ń gbádùn. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ bákan náà, ẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Instagram, ẹ má gbàgbé láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀ fáwọn ẹlòmíì, kẹ́ sì fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún wá gbàgbé o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́, ẹ tẹ̀ sórí aago yín, ẹ̀rọ ìpolówó ọjà ọ̀gànlẹ̀ máa já sí. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà báyìí ṣóun làgùn mọ̀ wò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò fún àwọn ọmọ oyè sí ipò mínísítà. Ilé ìgbìmọ̀ aṣòfin lónìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò fún àwọn tí Buhari ti fi orúkọ wọn ránṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ oyè sí ipò mínísítà. Ìròyìn fi hàn wípé àwọn méje ní ààrẹ Muhammadu Buhari ti forúkọ wọn ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin náà ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá, ìyẹn Tuesday. Àwọn ọmọ oyè tí Buhari forúkọ wọn ránṣẹ́ ni a gbọ́ wípé wọ́n ti farahàn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà. Àwọn ní Henry Ikechukwu ti ìpínlẹ̀ Abia, Umana Okon Umana ti ìpínlẹ̀ Akwa Ibom, Ikumana Joseph Nkama ti ìpínlẹ̀ Ebonyi pẹ̀lú Goodluck Nana ti ìpínlẹ̀ Imo. Àwọn yòókù ní Ibrahim El Yakubu ti ìpínlẹ̀ Kano, Adéwálé Adéwọlé Adégoróyè ti ìpínlẹ̀ Ondo pẹ̀lú Odum Odi ìpínlẹ̀ Rivers. Àwọn wọ̀nyí ni wọn yóò dípò àwọn mínísítà tẹ́lẹ̀ rí. Ìjọba àpapọ̀ ti gba agbẹjọ́rò láti dúró fún Ekweremadu ní ilé-ẹjọ́. Ìjọba àpapọ̀ ti ilẹ̀ wa látàrí Nigeria High Commission èyí tí ó wà ní United Nations ti gba agbẹjọ́rò láti dúró fún ẹni tí ń ṣe igbákejì aṣòfin ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ike Ekweremadu, àti aya rẹ̀ Beatrice lórí ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn wọ́n. Ẹni tí ń ṣe ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, ló sọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tí ó parí ìpàdé ìdákọ́ńkọ́ kan pẹ̀lú àwọn aṣòfin. Ahmad Lawan wípé ilé iṣẹ́ ìjọba yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn míì láti rí pé wọ́n gba agbẹjọ́rò èyí tí yóò dúró níwájú adájọ́ fún Ike Ekweremadu ọ̀hún. Ó tẹ̀síwájú wípé àwọn yóò tún rí wípé àwọn fi àwọn ikọ̀ kan ránṣẹ́ sí ilẹ̀ òyìnbó láti bá Ike Ekweremadu ọ̀hún náà sọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ kíndìnrín, Ekweremadu ti sọ̀rọ̀. Ẹni tí ń ṣe igbákejì ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ike Ekweremadu, ti sọ̀rọ̀ jáde lónìí lórí ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án ní àrùn àti aya rẹ̀ Beatrice. Ó sọ̀rọ̀ jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀, ìyẹn Adégbóyèga Àwọ̀mọ́lọ̀, wípé ẹjọ́ ọ̀hún ni kò fi bẹ́ẹ̀ ní ẹsẹ̀ ńlẹ̀. Ó wípé níṣe ni ọmọ ọ̀hún Tí a mọ̀ sí David Ukpo sọ fún òun wípé òun jẹ́ ọmọ ọdún 21, tí òun sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé ǹjẹ́ òun lè gba kíndìnrín rẹ̀ fún ọmọ tòun, tọ́mọ náà sì gbà. Ó ní pé nígbà tí òun yóò mú dé ilẹ̀ òyìnbó, àwọn dókítà wípé kíndìnrín tirẹ̀ kò bá tọmọ tòun mu. Nígbà yìí làwọn ní kó máa padà wá sílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n tọmọ òun kọ̀ tó bá àwọn ọlọ́pàá tí ó sì pa irọ́ bàǹtàbàǹtà mọ́ òun. Èèyàn púpọ̀ ti sọ ẹ̀mí rẹ̀ nù lẹ́yìn tí àwọn kan sọnù ní ìpínlẹ̀ Ebonyi látàrí ìkọlù kan èyí tó wáyé. Àkókò ẹkún tòun ti ìbànújẹ́ ni ó jẹ́ fún àwọn ará ìlú Òjùbù àti Òpóchìrì Ukọgbà Ngbò ní ìjọba ìbílẹ̀ Aruzu ní ìpínlẹ̀ Ebonyi lẹ́yìn tí àwọn kan ṣe ìkọlù sí wọn ní ìlú ọ̀hún. A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n kọ́kọ́ wọ ìlú ọ̀hún níbi tí a pè ní Àkwete ní Enugu, tí wọ́n sì pa àwọn èèyàn ní ìfọnáfọnṣu. Lẹ́yìn èyí ni wọ́n tún ṣe ọṣẹ́ ní Ebonyi náà àti Benue. Àwọn kan ní wípé wọ́n tiẹ̀ wá bá wọn ní Benue ni tí wọ́n sì ń pa àwọn ní ìpakúpa. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀ ní ìlú ọ̀hún. Wọ́n tẹ̀síwájú wípé ìṣẹ̀lẹ̀ náà yóò máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún. Ẹnìkan tí ọ̀rọ̀ sojú rẹ̀ wípé ṣe ni àwọn ará ìlú Benue ọ̀hún ni wọ́n dìde tí wọ́n sì wá bá wọn ní ìlú àwọn, tí wọ́n sì pa olóko kan sóko, tí àwọn kan sì ṣèṣe bẹ́ẹ̀ táwọn kan ti sá lọ. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ẹni tí a mọ̀ sí Daniel Nduka, kò tí sọ̀rọ̀ títí di àkókò yìí. Igbákejì gómìnà Ọ̀yọ́ ti gbé àwọn aṣòfin ìpínlẹ̀ náà re ilé-ẹjọ́ lórí yíyọni nípò. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Rauf Ọláníyan, ti fa àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ re ilé-ẹjọ́ lórí ìgbésẹ̀ èyí tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún láti yọ kúrò gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Ìròyìn fi léde wípé 24 nínú 28 àwọn aṣòfin ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa dìde gbìnàyà kọ lẹ́tà kọ pẹtíṣọ̀nù láti yọ igbákejì ọ̀hún kúrò gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Wọ́n ní pé wọ́n fi ẹ̀sùn kọ́ wípé níṣe ni igbákejì ọ̀hún ń ṣe àṣìlò agbára tí ó sì ń hu àwọn ìwà kò tọ́. A gbọ́ wípé igbákejì ọ̀hún ti ṣe ìdáhùn látàrí ẹnu ẹni tí ń ṣe lọ́ọ̀yà rẹ̀, ìyẹn agbẹjọ́rò Olóyè Àfọlábí Fáṣàmù, tí ó sì dáhùn sí gbogbo àwọn ẹ̀sùn ọ̀hún. Ní báyìí, ilé-ẹjọ́ ti dá wọn lọ́wọ́ kọ́ fún ìgbà díẹ̀ náà títí tí wọn yóò fi yanjú àbí tí wọn yóò sì fi pẹ̀tù sí ọ̀rọ̀ náà. Ọlọ́pàá ti pa àwọn agbébọn méjì ní ìpínlẹ̀ Anambra. Àwọn ọlọ́pàá tí ó wà ní ìpínlẹ̀ Anambra ti pa àwọn agbébọn méjì kan ní ojúnà Òbòsì Ńpọ̀ ní Ìdẹ́mìlì North ní ìpínlẹ̀ náà. Àwọn agbẹnusọ ọlọ́pàá ọ̀hún fún ìyẹn tá a mọ̀ sí Tochukwu Ikenga bí sọ̀rọ̀ jáde nínú àtẹ̀jáde kan tó sì fi léde wípé àwọn agbébọn níṣe ni wọ́n ń yọ̀yà àjà pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n sì ń yìnbọn síra wọn tàkòtàkò. Ó tẹ̀síwájú wípé àwọn wọ̀nyẹn ni àwọn yìnbọn fún táwọn sì pa méjì nínú wọn. Ó ní pé àwọn ohun ìjà olóró tún ni àwọn tún rí gbà lọ́wọ́ wọn, ìyẹn pistol kan pẹ̀lú Toyota car kan. Ọmọbìnrin méjì àti àwọn mẹ́ta míì ni wọ́n ti jóná nígbà tí ọkọ̀ kan tó laná ní ìlú ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní pé àwọn ọmọbìnrin méjì kan pẹ̀lú àwọn míì ni wọ́n ti kú sínú ìjàmbá ọkọ̀ kan èyí tó ṣẹlẹ̀ lójúnà Èkó sí Ìbàdàn ní ìpínlẹ̀ Ògùn. Àwọn bíi márùn-ún kan ni wọ́n ti jóná tí wọ́n sì ti kú ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí ọkọ̀ ọ̀hún tó lànà. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ wí fún àwọn akọ̀ròyìn wa wípé níṣe ni ọkọ̀ náà tí àwọn èèyàn tó tó bíi 14 wà nínú rẹ̀ ṣàdédé laná lẹ́yìn ìgbà tí ọkọ̀ ọ̀hún wa ìwàkuwà. Ọkọ̀ ọ̀hún la mọ̀ sí ọkọ̀ Toyota Hiace kan. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àjọ FRSC, ìyẹn Florence Okpe, ti sọ̀rọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ látàrí pé dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀hún ó sọ ìjánu ọkọ̀ ọ̀hún Nù nígbà tí ó wọ ọkọ̀, wípé ọkọ̀ ọ̀hún ni ó jẹ́ wípé ó bàjẹ́ lọ́nà. Ó tẹ̀síwájú pé àwọn tí ó kú jẹ́ ọmọ obìnrin méjì pẹ̀lú àwọn ọkùnrin kan. Ó wípé gbogbo àwọn tó kú ló jẹ́ márùn-ún lápapọ̀. Ó tẹ̀síwájú pé àwọn tó ṣèṣe, àwọn ti gbé wọn lọ sí ilé ìwòsàn, tí àwọn tó kú ọ̀hún ti wà níbi tí wọ́n ń gbé òkú sí. Ìròyìn ilẹ̀ òkèèrè. European Union ti ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà lórí ohun àmúṣagbára. Àjọ European Union ti pé àwọn yóò mú orílẹ̀-èdè Nàìjíríà, Mozambique, Angola àti Senegal ní pàtàkì lórí ìfọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ pọ̀ lórí ohun àmúṣagbára. Ọ̀gá àgbà àjọ náà lórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹni tí a mọ̀ sí Samaila Isopi, ni ó sọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó pé àwọn yóò ṣiṣẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé àwọn bá wọn ṣe ohun àmúṣagbára kan tí àwọn yóò sì rà lọ́wọ́ wọn. Ó sì tẹ̀síwájú wípé ìjọba Nàìjíríà, ó bẹ̀ wọ́n kí wọ́n tún àwọn ojúnà ṣe, kí wọ́n sì tún ṣe àwọn ohun amáyédẹrùn fún àwọn ọmọ Nàìjíríà, ní pàtàkì jùlọ kí wọ́n rí sí ètò ààbò dáadáa. Ìròyìn aré ìdárayá. Agbábọ́ọ̀lù Silva fẹ́ kí ikọ̀ Chelsea ra Neymar. Agbábọ́ọ̀lù kan, ìyẹn Thiago Silva, tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Chelsea jẹun àti Brazil, ni ó ti sọ fún ikọ̀ Chelsea wípé kí wọ́n ra ẹni tí a mọ̀ sí Neymar ọ̀hún. Silva òun ni a ti gbọ́ wípé òun àti Neymar ti gbá bọ́ọ̀lù rí tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n ń pè ní Paris Saint-Germain. Silva sọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú ọ̀hún. Neymar ọ̀hún ni a gbọ́ wípé ó ti ju bọ́ọ̀lù tó tó 18 sáwọn látàrí àwọn aré ìdárayá èyí tó ti gbá tí ó tó 38. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ comment. Bákan náà lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ́ ń gbádùn. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀ tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ pè sórí ẹ̀rọ ọ̀hún, yàrá ìpolówó ọjà wa gan lè máa já sí. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà báyìí ṣóun làgùnmu wò. Ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà tá a ti kà fún yín lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò fún àwọn ọmọ oyè sí ipò mínísítà. Àtúmọ̀wá fún yín wípé ìjọba àpapọ̀ gba agbẹjọ́rò láti dúró fún Ekweremadu nílé ẹjọ́. Àtúmọ̀wá fún yín wípé lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú yíyọ kíndìnrín, Ekweremadu ti sọ̀rọ̀ jáde. Èèyàn púpọ̀ ti sọ ẹ̀mí rẹ̀ nù, tí àwọn kan sì ṣèṣe tí wọ́n sì sọnù látàrí ìkọlù kan. Igbákejì gómìnà Ọ̀yọ́ ti wọ́ àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún re ilé-ẹjọ́ lórí yíyọni nípò. Ọmọbìnrin méjì àwọn mẹ́ta ni wọ́n ti jóná látàrí ìjàm̀bá ọkọ̀ kan èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ilẹ̀ òkèèrè. European Union ti ṣèlérí láti ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lórí ohun àmúṣagbára. Ìròyìn aré ìdárayá. Agbábọ́ọ̀lù Silva fẹ́ kí ikọ̀ Chelsea ra Neymar. Kò ní jù báyìí lọ lórí ti ìròyìn àgbáyé fún ti àkókò yìí. Tí dìgbà míì tá a máa fi pàdé, Túndé Sodiq Abíọ́dún lórúkọ mi. Eré báyìí lójú wa yóò máa rí o, àṣẹ o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BG.